It's time to skin the deer and perform the necessary ritual on it.
Àbí wọ́n á bá ènìyàn o.
Gbogbo ààrẹ rọmọ.
Ààrẹ rọmọ.
Ẹ ṣé èmi ni ọbẹ̀ yìí.
Ọbẹ̀ kọ́ o, mú ọbẹ̀ o, mú àdá wa ń bẹ̀ fi pọ́n o.
Àwọn onímọ̀jà ń ṣí padà báyìí.
Ìbẹ̀rẹ̀ jẹ́ o. Ìbẹ̀rẹ̀ jẹ́ o. Kò jẹ́ lọ má dàá kó máa fi sàlẹ̀ gbẹ̀ dúró ẹ̀ bá mú ẹ lọ́wọ́.
Ẹ̀yin náà ẹ̀ fa ẹran yẹn kó.
Ẹ wọ́n ní mi ò fa lọ́wọ́ kó tó dúró. Ẹ lọ má dà wá.
Ó já dànù.
Hello? Na máa pín ìpadà tó bá ṣe díẹ̀ fún mi táìmù díẹ̀, mo ti bá yín iṣẹ́ lórí ẹ̀, máa pín ìpadà láìpẹ́, mo bí sí báyìí. Ọjọ́ tí mo ti lọ. Ọ̀gá yẹn ń kọ́, kọ́ bá mọ́gà yẹn o, mo gbé wá bí o.
Ọ̀gá tí bàbá kìíní ti mú.
Bàbá kiri.
Bàbá tí ń dodo.
Bàbá kí ló lókè?
Ẹ lọ bá wọn kó gbà lọ́wọ́.
Bàbá kí ló kí bàbá kí ló bá ti bẹ́ẹ̀ o.
Mo ti gbọ́.
Èmi mọ́ mu wa.
Ńgbà orí. Wọ́n ń gbà tó mọ bẹ́ẹ̀ sọ.
Iṣẹ́ ẹ̀rọ amúkọ́ ni.
Tó bá tí wọ́n ṣe tí ń bá ti sà, ó máa gbogbo tó fẹ́ tó kókó ṣe ló máa ṣe. Tó ń pa orí odidi máa lu odidi kan òun fi ṣe.
Sọ́bẹ̀.
Bí kò tí máa sà ni ló jẹ́ ká máa ní irin gbọ̀rọ̀gbọ̀rọ̀ yẹn. Oúnjẹ ni.
Ìyẹn ní gbọ́rọ̀ yẹn.
Ẹ.
Àǹtàdé nǹkan tí máa ń pọ̀ nìyẹn.
Tó bá ti mọ játa díẹ̀ tó díẹ̀ tó ti fi bàtà lọ̀ mọ́lẹ̀ tó ti funfun lẹ́ẹ̀kínní ẹ̀kejì, ó máa ṣe odidi máa lò máa ṣe lọ pẹ̀lú ọbẹ̀ kan.
Ọ̀bẹ máa wọ o nìkan lẹ́yìn àjọ lè yá o.
Ń bò yìí. Wọ́n á gbé á kí lórí ẹ̀ bá ò ṣe dúró.
Tọ́nà rí bùdó da ìlàmù.
Olùsàmìláàmù.
Escalated oil.
Bàbá yẹn ò ìyẹn náà máa wá lọ́la.
Wide angle ló ń lò. Wọ́n ń gbó full frame. Ilé yẹn ń pè ní full frame.
Bàbá sáàbò tẹ̀jọ wá yẹn.
Ẹ ọ́n ní ọ̀nà
Wọn náà wá. Ẹnu ọba kan bá wọn Ó ti yẹ.
Wọ́n lọ náà.
Ẹnu ọba kan bá wọn tọ́jú ẹ o. Ó ti gbọ́. Múwa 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 múwa. Àbúrò àwọ̀. Wọn tọ́jú ẹ. Wọn tọ́jú wo wo bí wo tó tó rí wo bí wọ́n ṣe bóyá tó tó dáa.
Ẹ nígbà ẹ̀pọ̀n bẹ́ẹ̀ rí ìtumọ̀ padà bọ̀. Ẹ rí mo padà bọ̀ ńgbà ẹ̀pọ̀n bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ṣẹ́ yín iṣẹ́. Ńgbà ń bọ̀ la kẹ́ ẹ̀ tó kò ní ìgboro. Ẹ gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ sá dáadáa.
Mo ti pọ̀ ẹ̀ fáìlì kò tó bá tó mọ́nú àwọ̀ yẹn ẹ̀rọ àṣepa ní ẹ̀yìn ìwọlé ẹ̀yìn.
Mi ò kó síríọ̀sì, ṣé ìwọ sọ pé kí ni èyí sì ni gbọ́ngàn?
Àwọn dé o, orí ẹ̀ pọ̀pọ̀pọ̀ tàbí wọn sẹ̀tẹ̀ èmi ò kì í sọmọ àdúgbò yìí.
Bàárọ̀ gíb. Bàárọ̀ gíb. Bá a mọ mẹ́fà. Tó bá di parí ọdún wa gbowó.
Tá ń sọ̀rọ̀ sí ni. Ọkọ̀ ìyá yín bá yín wí ń bí o.
Ó jẹ́ dàlú. Ó jẹ́ èdè pàpà ni.
Tó bá di parí ọdún wa gbowó.
Níje lòkò rè rárá. Ẹgbẹ́ ti ti lò ló wà. Mo rò bórí sí
Ìyá ní báyìí lọ́wọ́ mi nìkan mi ti ní ṣáájú ẹtù tí wọ́n kọ́ nígbà.
Ẹgbẹ́ ti ti lò níjọ yẹn. Onímọ̀sán ló kò mú nílọ gbé. Gbá o, ẹ̀gbọ́n ẹ tó ní máa wá gbé ní lọ́dọ̀ fada máa lọ́dọ̀ adé àti ọ̀sán níbi ẹgbẹ́ lọ gbà lọ.
Wọ́n tọ́ bọ̀ wọ̀ ni.
Wọ́n gbàgbà ya mú amákin bẹ́ẹ̀ pé wá yá.
Ẹran ò tí ì pé o.
Ọ̀nà ẹ má gbé ìdíṣẹ́ pé.
Ẹ fi yẹn lè jẹ. Ẹ fi yẹn lè jẹ.
Yà.
Oya. Oya, bọ́dà kìnìún. Oṣù yẹn kọ́ ni oṣù kọ́ ni yẹ oṣù nígbà àhán ọ̀tún nìyẹn.
Yes, sir.
Òjò ni wàá di ìjọ tó bá ní. Àti báwọn lò ní jẹ́ òjò àkàtúntò lò fún gbogbo wa. Ìjọba àkàtúntò lò fún gbogbo wa. Àbí?
Ó yẹ ṣe méjì kẹ́ ẹ gbogbo.
Ẹ̀kọ́ mi ẹ̀rọ bá máa
Oya ajá gbèsè kaba.
Máa gbà kọ́dọ̀.
Ẹ̀yin máa tẹ́lẹ̀ sí ilẹ̀ ìpínlẹ̀ máa tẹ̀ sílẹ̀ lẹ́yìn.
Ẹ má jẹ́ kí wọ́n fà yín, ẹ fà ẹ tẹ́ mọ́lẹ̀.
Ó lè rẹ́sẹ̀ mọ̀lẹ́ kò fà mí, mo ti ṣe báyìí ó lórí ìlú lè kí.
Ó yá ni o.
Máa jẹ́ tiẹ̀.
Ìgbà oṣù náà lè wà lẹ́yìn. Ẹ bá ọ̀tún náà lẹ̀ ọ̀tún náà lẹ̀.
Bẹ́ẹ̀ kó yé gbogbo àwọn.
Ọbẹ̀ rẹ̀.
Bóyá lè lé mi díẹ̀. Bóyá ara ẹ̀ lè fẹ́ méjì kò ọ̀yìn ta báyìí ẹ̀ tó wá gbé kéèlè fẹ́ mi. Má tètè wá kí ni o. Kọ̀kúrí kí ìgbà tó.